Gbogbo àdàbà tí kò lè fò, ayé ló tún wọn dá. Gbogbo àdàbà tí
tí kò lè fò,
ayé ló tún wọn dá. Ayé ló tún wọn dá. Ayé ló tún wọn dá. O ẹ̀bẹ̀ mo bẹ̀ Ọlọ́run mi, káyé má tún mi dá. Ẹ máa subscribe sórí
Bembeyeke TV.
Wo ìwọ gan wàá mọ̀ pé nǹkan tó dáa ló subscribe fún. Orúkọ mi ni Evangelist Lékan Rẹ̀mílẹ́kún Amos, ọmọ Dáfídì. Subscribe Bembeyeke
TV.
Ṣé ogun ni ọmọ oúnjẹ lára bàbá? Irú ogun wo
lọmọ yóò jẹ lára ẹ o?
Fèyí
Kọ́gbọ́n o torí ọ̀la.
Gbọ́
ọmọ mi,
bóyá lọ́la
ó lè rìnrìn àjò kíbi tí ó bá ń lọ, máa sin Ọlọ́run alààyè.
ibikíbi máa So mo ti máa ń wà pẹ̀lú wọn, mo lọ ṣe ìrere nípa orin níbí láti age 13.
Ọmọ ọdún 13.
Bẹ́ẹ̀ni. So bí ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ìyẹn ni pé ṣé àjogúnbá la fẹ́ porin tẹ́ ẹ mú wá báyìí ni àbí abẹ́kọ̀ látọ̀dọ̀ bàbá?
Mo máa ń like àti ṣàlàyé ẹ̀ báyìí. Àjogúnbá ni, ṣùgbọ́n ọmọ lè, bàbá lè bí ọmọ